Number one, a need láti mọ identity wa. Let me see. Ago, how are you? Welcome, my brother. Kí n play àwọn benefit tá a lè rí ní ilẹ̀ Yorùbá.
What are the benefits of Yoruba Nation?
What are the benefits of Yoruba Nation?
1.
Number one, Yoruba identity.
Our Yoruba identity.
We need to know our identity.
We will get our original and God-given Yoruba identity back.
Who are we? Ta ni wá?
We are Yoruba citizens. We are not Nigerian citizens.
Think you can see what kò tó kọ síbẹ̀ yẹn pọ̀ sí. Jẹ́ n pọ̀ sí. We will get our original and God-given Yoruba identity back. So tá a bá fẹ́ lọ fún Yorùbá Nation, thank you, G-Money. We need to get our identity as Yorùbá, as original ọmọ Yorùbá. A ní láti get identity wa padà. A ní láti mọ ẹni tá a jẹ́, ta ni wá, ṣé Nàìjíríà ni wá? A ní láti mọ̀ pé ọmọ Yorùbá gangan ni wá. We need our identity. We are Yorùbá citizens. We are not Nigerians. That is one of what we need. Láti jẹ́ kó mọ̀ wípé ọmọ Yorùbá òun ni wá. Láti jẹ́ kó mọ̀ pé ọmọ Yorùbá òun ni wá. We need our identity. Àìmọ̀ ẹni tá a jẹ́, àìjẹ́ àìmọ̀ pé ọmọ ọba ni wá la ṣe ń jẹ́ ẹrú nílẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà. Àìmọ̀ wípé ọmọ ọba làwa Yorùbá jẹ́ la ṣe ń ṣe bí ẹrú, bí wọ́n ṣe ń ṣe wá bí ẹrú ní Nàìjíríà. Identity wa ó important púpọ̀. Ara ènìyàn nísìn, ẹ lọ sí UK, ní British country, ọmọ Yorùbá mélòó ló wà nínú cabinet wọn tó jọ ń ṣe ìjọba? Even lamẹ́ríkà bíbí, lot of ọmọ Yorùbá, thank you, lot of ọmọ Yorùbá ni wọ́n jọ ń ṣe cabinet Biden, President Joe Biden nílùú yìí. Even to the extent pé Yorùbá, lára àwọn identity wa, lára àwọn èèyàn wa kan, ó tún fẹ́ contest fún vice president of America. Can you see how big, how beautiful Yoruba people are, how talented we are? If tá bá lè máa rule British country, tá wà ní England, tá wà nínú cabinet wọn, thank you, Alpha White, tá wà nínú cabinet wọn, tá dẹ̀ tún wà nínú America náà, tá wà nínú cabinet wọn, tá jọ bá wọn ṣèjọba. But we are there in Nigeria, wọ́n pa wá nípakúpa, wọ́n bá wa sùn anyhow, wọ́n ṣe wá bí ọmọ ẹrú. So I'm gonna show you some of the benefits of Yorùbá Nation tí a ṣe gbọ́dọ̀ dìde lọ sí ìlú olómìnira, tí a ṣe gbọ́dọ̀ dìde láti ṣe pétọ̀ ọmọ Yorùbá ni wá o. We are not Nigerians, we are Yorùbá citizens. Identity wa ó jẹ́ number one tó yẹ pé ó important fún wa.
2. Our Yoruba language. We will revive our Yoruba language back.
Number two, our language.
This will help in restoring our culture and heritage.
Èdè wa.
Languages are secret codes of communication in our everyday lives.
We need our language. A ní èdè wa níbi pé àwọn ọmọ wa, they will be encouraged to speak our language.
Our kids will be encouraged to speak our language.
They will not be shameful láti máa sọ Yorùbá. Ní Amẹ́ríkà, ní àwọn abroad, wọ́n ń san owó láti kọ́ àwọn ọmọ ní èdè Yorùbá. Àwọn Nigerians, àwọn òyìnbó, wọ́n wá sí ilẹ̀ Yorùbá láti wá kọ́ àṣà, ìṣe àti culture àti heritage wa ni àwọn òyìnbó ń wá sí Nàìjíríà láti wá kọ́. But ní school Nàìjíríà, wọ́n yọ history kúrò ní curriculum wa. Tá bá wá sọ̀rọ̀, wọ́n á ní "Don't speak vernacular." Èdè tiwa ni wọ́n pè ní vernacular. Wọ́n sọ èdè wa di vernacular. Language are the secret code of communication. A ní the secret code yìí fún communication wa, tí àwọn ọmọ wa tí wọ́n máa mọ̀ pé nǹkan báyìí ni èdè wa mean. Ọmọ mi tó bá sọ pé lọ gbé òtítà wá, kò mọ̀ nǹkan tó ń jẹ́ òtítà. Kò ní mọ̀ pé àpótí tàbí stool tàbí ìjọ àbí chair ló ń jẹ́ òtítà. Àwọn ọmọ wa ò gbédè wa mọ́. Tẹ́ bá rántí ayé ogun kan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà ńgbà tó ní kó máa pe tọ́rọ́, ọmọ mi ò gbọ́ Yorùbá.
Wọ́n kó pọ̀ máwọn Ìgbò lọ sílùú àwọn Ìgbò ni. After our identity, we need our language. We need láti máa sọ èdè wa. Ọ̀rọ̀ tí mo sọ, tí mo jẹ́ mí sọ̀rọ̀ tí mo sọ pẹ̀lú English ni pé most àwọn táwọn ojú kíní gan àgbọ̀n tá à ń sọ. A ní láti máa sọ èdè wa. We need our identity. Níbi tí àwọn ọmọ wa tó máa wà encourage láti máa sọ èdè wa ní school wa. Kì í ṣe pé ìlú tó máa pe èdè Yorùbá ní vernacular.
In schools and not be ashamed to speak it.
Ọmọ Yorùbá mi gan ojú máa ń tì láti sọ èdè Yorùbá.
3. Our passport.
Because wọ́n believe pé vernacular ni èdè Yorùbá.
We will have our own Yoruba passport.
Number three, our passport.
We will be Yoruba citizens and not Nigerians. Other countries now see Nigerians as a terrorist. We
Our passport. We will all have our own Yoruba passport. We will be Yoruba citizens and not Nigerians. Nigerians are now viewed as terrorists. We are not Nigerians. We are not terrorists. Thank you for the stars o. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, mi ò máa rí comment yín. Mr. Ige Solomon, thank you. You're always there for me. We are not Nigerians. We are not terrorists. Anywhere tẹ́ bá dé ní gbogbo àgbáyé nísìn, wọn tó bá gbé pé bolo tí wá bá ti ní Nàìjíríà ló ti wá, they feel you as terrorists. They just see you as terrorists. They believe you are a terrorist. Even most people. Yes, so the Yoruba nation will bring everybody back to Yoruba land. We will get our own passports. Tó máa jẹ́ Yoruba citizen, not Nigeria. Kò sí ìdálẹ̀ délé àgbáyé nísìn. When you say you are from Nigeria, they believe you are a terrorist. A ní láti yà fún àwọn ẹni yìí. Nítorí pé orúkọ terrorist ni orúkọ tí Nàìjíríà ń jẹ́ ní gbogbo àgbáyé báyìí. We need to part away from them. We are Yorubas, we are not Nigerians. So a máa ṣe passport tiwa tó yẹ pé a lè máa gbé wa ní ìrìn àjò. Tó bá dé anywhere, tó máa fẹ́ search ẹ̀, tó máa ti rí green passport lọ́wọ́ ẹ̀ báyìí, wọ́n sọ pé Nàìjíríà ló ti wá. Thorough station náà máa fún ẹ. They will even put you aside. Tó máa ti rí green passport yẹn lọ́wọ́ ẹ̀, ó lè jẹ́ pé èèyàn bíi 50 ló máa wá search wọ nìkan. Ìsídà kan bìlì pé gbọ́ cocaine, ìsídà kan bìlì pé terrorist ní bí òde bọ́ǹbù mọ́ra, ìsídà kan bìlì pé olè ní ẹ́ bí o wá jalè. Nàìjíríà ò ní good name. So we need to change our passport. We need our identity, our language and our passport. Níbi tí Murtala Muhammed Airport ò ti ní jẹ́ Murtala Muhammed Airport, tó ti máa jẹ́ orúkọ àwọn èèyàn wa bíi Awólọ́wọ̀ Airport, Lateef Jákàndé Airport, pápá ọkọ̀ òfurufú Lateef Jákàndé, pápá ọkọ̀ òfurufú Bàbá Awólọ́wọ̀, not pápá ọkọ̀ òfurufú Murtala Muhammed, níbi tó ti mọ̀ ní wọ́n ní Boko Haram, ẹ Fúlàní herdsmen, killer herdsmen, àfẹ́.
are not Nigerians and we are not terrorists.
So we need our identity.
4.
Number four, our currency.
Our currency. We will be able to print our own Yoruba currency with more value.
Number four, our currency. Tèmítọ́pẹ́ Ayẹni, God bless you. Òkè òkè lọ́wọ́ yìí, màmá arúsí ẹ̀yin oní stars ẹ̀ tún ti dé. Ẹ̀ ní táwọn náà ò ní tánwọ́ yín. We need our currency. We will be able to print our own currency with more value. Not the currency tó yẹ pé owó Nàìjíríà, náírà tó yẹ pé àtà owó Kútọ́nù, bàtà wà ná Kútọ́nù, tó lọ sí Kútọ́nù, tó bá mú bí i ₦10,000 dání, Ghana must go ló máa fi gbé owó kò ní sẹ̀mẹ̀. Àrà tó bá yà wọnú Kútọ́nù lọ, tó lọ síbi ìsẹ̀bọ̀, tó lọ ṣẹ́ owó, owó ńláńlá. Thank you, Adéníyì Adésànyà. Owó ńláńlá ló máa gbé kúrò níbẹ̀. Unlike now tó yẹ pé tó bá mú náírà dání, ₦1 nísìnyí kò tó 1 cedi Kútọ́nù, kò tó wọ Ghana mọ́. We will be able to print our own currency, owó tiwa tó máa ní value gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. We will be able to print that. We will be able to print our own money, spend our own money in our own country, tó dẹ̀ máa ní value, tí president kan kò ní mú owó wa kẹ́yìn. Àwa Yorùbá máa ṣiṣẹ́ lamẹ́ríkà, à ń ṣiṣẹ́ káàkiri àgbáyé, ṣùgbọ́n àwọn Fúlàní máa ṣẹ́ owó fún wa, ní máa ṣẹ́ dọ́là sí náírà fún wa Nàìjíríà.
A ní láti eradicate gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Kì í bá ìran kan máa lọ ṣiṣẹ́ l'Amẹ́ríkà, wọ́n máa lọ fa iṣẹ́, Ìgbò á lọ ṣiṣẹ́, Yorùbá lọ ṣiṣẹ́. Bẹ̀tẹ̀ bá fẹ́ ṣe owó wa sí náírà, ọmọ Fúlàní gbọ́dọ̀ ṣe owó yẹn fún wa at his own rate, at his own convenient rate. A need yẹn. A ní láti print owó wa, ká máa ná owó wa fún ara wa. Ẹ wo Bahrain, owó wọn kò kúrò nínú ìlú wọn. Owó àwọn Bahrain, inú ìlú wọn náà lówó wọn wà tó ti ń circulate. Owó àwọn Bahrain, inú ìlú wọn lówó wọn wà tó wọn ti ń circulate. We need to print our own currency tó máa ní value. Kò kí ń ṣe owó tí kò ní ní value. Àfẹ́ owó, àfẹ́ náírà, náírà ò ní value. Owó Japan, owó ìlú wo tiẹ̀ ni Kòtònú, ó ti value ju Nigeria naira lọ. We don't want those money. We want Yorùbá nation. Those are the benefits of Yorùbá nation. Nígbà tí wọ́n lè ná owó tiwa fún ara wa. Thank you, Aṣíwájú. Yorùbá nation is not about Sunday Igboho, Sunday Igboho, Fulani herdsmen should just leave our land. Even if they are leaving our land, we still have more benefits to have Yoruba nation. We have more benefits. Mr. Ige Solomon, thank you, welcome. Mo kí gbẹ thank you mi kú ètò, mo kí yín o, thank you so much.
5. Our resource control.
Number 5.
We will be able to control and manage our own almighty God-given resources.
Our resources control. We will be able to control and manage our own almighty God-given resources. Our resources control. We will be able to control and manage our own God, almighty God-given resources. Ní ilẹ̀ Yorùbá, Ọlọ́run fún wa ní àwọn tó yẹ pé a lè control fún ara wa. We have lot of benefits ní ilẹ̀ Yorùbá tí Ọlọ́run ọba tó fún wa. Ilẹ̀ Yorùbá ní seaport wà.
6.
Ilẹ̀ Yorùbá ní seaport wà. Ilẹ̀ Yorùbá ní airport wà. Ilẹ̀ Yorùbá ní àwọn omi nǹkan oríṣiríṣi wà. Ilẹ̀ Yorùbá ni wọ́n ti máa da omi sí ẹ̀hún àgbàdo sílẹ̀ lẹ̀ tó máa yọ ewé. Ilẹ̀ Yorùbá ní àwọn tourist ti lè wá ṣe tourism wọn. Ilẹ̀ Yorùbá ní Ọ̀yọ́ wà, adé ìṣẹ̀ǹbáyé, adé àrè, àwọn òkun, ọ̀sà, a ní Ọ̀ṣun, ibi tí Ògún wà, ibi tí Ọya ti wọlẹ̀ nílé rá. Ilẹ̀ Yorùbá ní gbogbo eléyìí wà. We can make money, we can make millions of dollars nínú tourism nìkan. We have God given thing tó wà ní ilẹ̀ Yorùbá where we can make a lot of money. Ilẹ̀ Yorùbá lẹ ti rí igi méjì tó wọnú ara wọn tó pè ní ọ̀rẹ́ méjì. Ilẹ̀ Yorùbá ní àkùkọ ti wà ní Èrúwà. All those things, àwọn òyìnbó láti gbogbo àgbáyé wọ́n máa wá sí ilẹ̀ Yorùbá láti máa wá wo nǹkan báyìí tá bá gba Yorùbá nation. It's only in Yorùbá land tẹ́tí lè rí gbogbo nǹkan báyìí. Ó rí ẹ̀ láti rí àwọn nǹkan báyìí ní àwọn other states tó kù. Ẹ má ẹ̀ka tanra wa. And if there's anything like tí àwọn òyìnbó tó lè wá wò gẹ́gẹ́ bí tourism ní ìlú tó kù, let me know. Please tell me if there's anything compared to what is in Yoruba land. You can just type it there. Let me see. Let me know if there's anything comparable to Yoruba land. I'm sorry. Yoruba land láti máa rí àwọn kan oríṣiríṣi. Òyìnbó wọn like omi. Summer time wọn wá wá sílẹ̀ Yorùbá. Beach wa, a máa tún ṣe, a máa tún gbé tí òkun yẹn ṣe. Kò ní sí pé èèyàn kan wá jí wọn gbé. That is why tí àwọn ará bíi tí wọn ṣe fẹ́ ká lọ. And if you still see any Yorùbá, ọmọ Yorùbá kan tó bá sì ń tọ́ pé wọ́n Nàìjíríà, ọmọ Yorùbá yẹn kò ró dáadáa ni, kò wọ àwọn benefits tó wà nílùú ẹ̀ ni. Ọmọ Yorùbá tó bá fẹ́ dúró de wọ́n Nàìjíríà, ó dàbí ẹni tó ní bakery tí wọ́n wá já búrẹ́dì lé lọ́wọ́ tínú ẹ̀ wá ń dùn. Ọmọ Yorùbá tó bá dúró de wọ́n Nàìjíríà, ó dàbí ẹni tó ní bakery ni tí àwọn kan wá já búrẹ́dì lé lọ́wọ́ Pé búrẹ́dì rẹ ò máa jẹ búrẹ́dì tí inú ẹ̀ wá ń dùn. So I'll be able to see this. Yorùbáwùyí mi, Túndé Adéyẹyè, thank you. Fáṣípẹ̀ Agu, thank you. God bless you guys. Thank you for coming. Thank you. Ẹ ṣé, mo dúpẹ́ gan. We need our own nation, our Yoruba nation, where we need
Our constitution.
Our constitution.
We will write our own Yoruba constitution, which will define our system of government.
Our constitution, that is the most important thing tí ó fi ìyà jẹ ọmọ Yorùbá ní Nàìjíríà.
Yoruba parliamentary government.
We will write our own Yoruba constitution. We will define our system of government, Yoruba parliamentary government. Ṣe rí pé àwọn bàbá wa, wọ́n ní ọpọlọ, orí wọn pé. Ní ayé àwọn bàbá Awólọ́wọ̀, ẹ wo constitution tí wọ́n ń lò ní àwa ilé ayé àwọn bàbá Awólọ́wọ̀. Ọlá wípé àwọn bàbá wa jẹ́ ọpọlọ, òfin tí wọ́n lò nígbà yẹn, òfin yẹn ló mú àwọn bàbá Awólọ́wọ̀ pé wọ́n lè fi owó kòkó, wọ́n lè fi owó obì, owó èédú, wọ́n lè fi kọ́ àwọn low cost house, wọ́n lè fi kọ́ free education. Our constitution nígbà táwọn bàbá Awólọ́wọ̀ wà ń bẹ̀, tí àwọn bàbá Jákàndé wà ń bẹ̀, àwọn àgbààgbà olóríire tí wọ́n wà ń bẹ̀, àwọn tí wọ́n mọ iyì tó ń jẹ́ Yorùbá, àwọn ọmọ Yorùbá gidi, nígbà tí wọ́n wà bẹ̀ fún constitution wa. Ẹ share fídíò yìí ni. You are not sharing this video on Facebook, on YouTube. Please share this video. Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ iyì àwọn nǹkan tí à ń ṣe. Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ iyì Yorùbá nation. Thank you, thank you for your 100 stars. Shola Jumbo, thank you. Keep it up. Thank you. God bless you. Ẹ share fídíò yìí. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé Yorùbá nation is not about Fulani leave our land. So it's not all about Fulani leave our land. There are a lot of benefits tí èèyàn lè get lórí Yorùbá nation. Why we should just leave these people kí wọ́n go on their own way? A kì í ṣe nǹkan kan náà. Yorùbá, Fulani, Hausa, Igbo, Ibibo, Efiki, we are not the same thing. We are different people. We were merged together by Lord Lugard. This is by force marriage. By force marriage tí constitution kan. Oh my God. Somebody just sent 1,000 stars to me. Somebody just sent, keep it up, just sent 1,000 stars to me. Please check bóyá 100 stars level check level send tẹ send 1,000. Bẹ̀tẹ̀ pé 1,000 level send, tẹ send ẹ̀ sí wa. God bless you. Àpò ṣẹ́ṣẹ́ mọ́ra ò kì í gbẹ. Àpò yín ò ní gbẹ. Òkè òkè báyìí lẹ́mú máa ń rún sí. Òkè òkè lọ́wọ́ yín máa lọ. Please share this video. Àwọn ọmọ Yorùbá tàtà, inú wọn ń dùn. Wọ́n tún ti dáná sun palace ọba kan ní Ewékorò lẹ́nìí. Okay, that's ara àwọn táyé fẹ́ Yorùbá nation nìyẹn. Please share this video. Our constitution, we will rewrite our constitution. We will have our own constitution. Constitution tí àwọn bàbá, God bless you too. Constitution tí àwọn bàbá Awólọ́wọ̀ lò nígbà yẹn, tí wọ́n fi tún ilẹ̀ ṣe, tí àwa yìí, àwọn governors tí wọ́n wà níbẹ̀ nísìn, tó dé orí Bọ́lá Ahmed Tinubu, constitution tí àwọn Bọ́lá Ahmed Tinubu tí wọ́n bá tí wọ́n fi jèrè free education. Ṣùgbọ́n gbà tí àwọn ọmọ Fúlàní débẹ̀, tí wọ́n constitution yẹn tí wọ́n parẹ́. Constitution jẹ́ pé Fúlàní herdsmen tó bá pààyàn, ó lè lọ lọ́fẹ̀ẹ́, ṣùgbọ́n ọmọ Yorùbá tó bá gbá Fúlàní herdsmen létí, ó lè ṣẹ̀wọ̀n. Constitution tó mú Wákìlì tí àwọn Fúlàní fi lọ sí Ọ̀yọ́ State, tí wọ́n lọ gé, tí wọ́n lọ já ẹ̀hún prison lọ́yọ́ State, tí wọ́n dẹ̀ gbé Wákìlì lọ, tí Buhari ò dẹ̀ go after Wákìlì, bẹ́ẹ̀ tí constitution yìí lè go after Sunday Igboho. We have to change our own constitution. We just need to change and have our own constitution.
Ẹnìkan ní Ọba Ọdẹ́tọ́lá Joseph Ayinde Olú of Agodo murdered with three of his boys, killed and burnt. Ọlọ́run ọba. Well, I don't know what to say about that. Yorùbá nation no going back. We need our constitution. A lot of things that lè gain the benefit of Yorùbá nation. Nǹkan tí à ń sọ nípa ẹ̀ nìyẹn. We need benefits. We need to know the benefit of Yorùbá nation. It's not about Fulani, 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 Fulani herdsmen leave our land. Àwọn nǹkan tí a lè rí là ń sọ fún yín yìí. Number 7.
All our kings will function independently and their post will be ceremonial to maintain our culture and traditions. Newly appointed politicians will have to visit the royals for traditional slash ceremonial blessing.
I think I have number 7 here. Please don't touch anything there. Mo fẹ́ remind kìíní ẹ̀ sẹ́yìn. That's number 6. That's number 7. I'm going to number 7. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mo láti máa kà jáde fún yín ni.
We will write our own Yoruba constitution which will define our system of government. The Yoruba parliamentary government.
Ẹ bá wa share fídíò yìí. Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé there are a lot of benefits tí wọ́n lè get nínú Yorùbá nation.
All our kings will function independently and their post will be ceremonial. Newly appointed politicians will have to visit the royals for traditional slash independently and their post will be ceremonial to maintain our culture and traditions.
Dá padà sẹ́yìn.
Yoruba parliamentary government.
Sílẹ̀.
All our kings will function independently and their post will be ceremonial to maintain our culture and traditions. Newly appointed politicians will have to visit the
Number 7. Where our kings, àwọn ọba wa tí wọ́n fi lè jẹ́ ọba tí èèyàn kò ní dé, like what somebody wrote now. Ẹ má bínú, mo ní láti máa ka àwọn kinní yẹn jáde fún yín. Somebody just said pé wọ́n ṣẹ̀ṣẹ̀ pa ọba, wọ́n ṣẹ̀ṣẹ̀ pa ọba kan sìn àtàwọn boys ẹ̀ mẹ́ta ni. Wọ́n ní wọ́n pa, wọ́n tún sun, wọ́n tún sun. Ṣe rí ibi tí ilẹ̀ Yorùbá dé? All our kings will be functioning independently. Their post will be memorial to maintain.
royals for traditional slash ceremonial blessing.
Newly, okay.
This way, our kings will earn their respects.
Newly appointed politicians will have to visit the royals for traditional and ceremonial blessings. This way, our kings will earn back their dignity. Àwọn tó máa jẹ governors, ó fẹ́ jẹ governors nílẹ̀ Yorùbá ni, ó fẹ́ jẹ anything ni. You just have to visit our traditional rulers for ceremonial blessings. Níbi tó yẹ pé wọ́n ti lè sọ ọ̀rọ̀ tí àwọn ọba wa ti máa ní ẹnu àti lè sọ ọ̀rọ̀. It's not that ibi tí councillor táti wá ránṣẹ́ pé ọba ilẹ̀ Yorùbá pé bàbá yọjú sí mi. We don't need that. Every new appointed politicians we have to visit the royal family. Ọọ̀ni ò ní máa kúrò ní ààfin lọ bá Buhari. Olúwo ò ní máa kúrò láàfin ní Ìwó lọ́hùn lọ́hùn kó máa wá bá Sanwó-Olú lẹ́kọ̀ọ́. Our obas, our royal fathers, our traditional rulers, I need Yorùbá nation níbi tí wọ́n pé dignity wọn, respect wọn á ti padà sí wọn lórí. We can't just fold our arms. Kí àwọn ọba wa now, wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ sun ọba kan tó ń sìn ni. Oh my good God. Hello. Wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ sun ọba kan tán nísìn ni.
I just have to go back to read out the comment for you guys. Shola Jumbo sent one. Okay, oh, thank you. Oh. Wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ sun ọba kan tán ní ilẹ̀ Yorùbá sínsìn. Wọ́n ní wọ́n sun ọba. Hey, I don't even know. Kéde máa tẹ̀lé kéde lọ fún mi ní confusion because I was like, mo kàn fẹ́ ka comment yẹn jáde. If people will want me to read out the comment and mention the ọba tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dáná sun tó ń sìn sìn. Àjọ ń ṣètò ní, ẹ ṣé o. Ìgbà tó ń kí mi kó ètò, àjọ ń ṣètò ní. God bless you. Wo, mi ò rí comment ọba yẹn mọ́ o. Ọba náà ṣẹ̀ṣẹ̀ sun ọba kan tó ń sìn ni, ọba àgbàdo àbí bo náà pè àbọ̀bá gòdò àbí kinní kan. Wọ́n náà sun ọba pẹ̀lú, wọ́n sun ọba ilẹ̀ Yorùbá pẹ̀lú ọmọ ẹ̀ mẹ́ta for and three of his boys. They were killed and burnt alive. Ọba ilẹ̀ Yorùbá. Okay o. That's number 7 lára àwọn benefit of Yorùbá land. We want our obas to earn their respect.
7. Yoruba Prime Minister Will be invited by the House for questioning slash discussion on the state of the economy every week by opposition.
Number 7, Yoruba prime ministers will be invited by the House to questioning, discussion on the plight of economic every week by the oppositions. Ṣe pé orí àwa Yorùbá pé ìwọ tó bá wà ní ilẹ̀ Yorùbá tó ń ṣe ọba àbí tó ń ṣe prime ministers, every week àwọn opposition yìí máa invite yín. Assuming pé we have the APC, the PDP. Bí APC bá wà lórí ìjọba, I don't want to use that APC. Assuming we have the ABC and DEF. Tí ABC bá wà lórí ìjọba, every week àwọn DEF wọ́n máa pè wọ́n. They will have the discussion with them. They will have the interrogation with them. They will interview them. Ìwọ tó mọ̀ pé opposition ẹ ló fẹ́ interview ẹ ní next week, ṣé o ò ní ṣe dáadáa kalẹ̀? Because o ò ní fẹ́ kàn yẹ àga nídìí ẹ̀. Do we want to do the best? Because o ò ní fẹ́ kàn yẹ àga kúrò ní ìdí ẹ̀. So number 8, ẹ má bínú, mọ ẹ. Ọba Ọdẹ́tọ́lá Joseph, thank you. Ẹni ẹ tí wàá kọ kíní ẹ padà. Ó ní Ọba Ọdẹ́tọ́lá Joseph, I will read it out here. Ọba Ọdẹ́tọ́lá Joseph Ayinde Olú of Agodo murdered with three of his boys, killed and burnt. Agodo town is under Ewekoro local government, Ogun State. Ogun State, ọba kan náà ti lọ sùn ní Ogun State nísìn pẹ̀lú àwọn ọmọ ẹ̀ mẹ́ta. Three of his boys, they were killed and they were burnt. Ẹ kò mọ láti pín ní comment yẹn. Ọba Ọdẹ́tọ́lá Joseph was killed and murdered. Ṣé a lè ní Yorùbá, ilẹ̀ Yorùbá tiwa tó yẹ pé Yorùbá ni gbogbo wa, tí èèyàn kan máa wá wọlé tó máa wá pa ọba? And to the extent, they go to the extent of, lẹ́yìn tí wọ́n pa ọba yẹn tán, they go to the extent of burning him. They burnt him and his boys, and nobody tó lè ṣe wọ́n ní ṣáì, because àwọn ọba wa, wọn ò ní respect mọ́. Wọ́n ti lose the respect wọn, wọ́n ti lose dignity wọn. Àmọ́ ìgbà táwọn Ọ̀ọ̀ni, àwọn Aláké, àwọn ọba, àwọn Akíntọ́lá, àwọn ọba tó ti lọ láyé ayé àtijọ́, àwọn èèyàn máa ń bẹ̀rù ọba ni. Ọba ò wá ní àgbéró, kò ní àfòràn, kò ní nǹkan kan. Wọ́n kàn déédéé wọlé, wọ́n pa ọba, wọ́n sun ọba nílẹ̀ Yorùbá.
So that is why we just three of his boys, no problem. That is why we need our own nation. We need our own nation. Níbi tí prime minister number 8 la fẹ́ lọ báyìí nísìn. Níbi tí prime minister tí wọ́n lè máa question wọn by opposition wọn, tí wọ́n lè máa discuss ní every week nǹkan tó ń ṣẹlẹ̀.
Positions. 8. Judiciary.
Number 8, judiciary wa.
We will have our own Yoruba judiciary system where human rights will
We will have our own Yoruba judicial system where human rights will be respected. Yes. Number 8, we will have our own Yoruba judiciary system where human rights will be respected. Because àwọn tí à ń bá ṣe, àwọn Haúsá Fúlàní kinní kan tá à ń bá ṣe, they don't respect anything human, anything tó jẹ́ pé human rights, wọ́n respect ẹ̀. If they respect human rights, wọn ò ní mú Sunday Igboho pamọ́. If they respect human rights, wọn ò ní gbé Nnamdi Kanu pamọ́. Under that same 1999 constitution ló fún wọn ní agbára láti máa ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Tó máa respect human rights, wọn ò ní pa àwọn ọmọ ní Lekki toll gate. Tí wọ́n bá respect human rights, wọn ò ní yìnbọn sí Sowore, wọn ò ní lọ pààyàn sílé Sunday Igboho. Nítorí pé wọn ò respect human rights, làwọn tá lókè òkun nìkan la lè sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ó ní ojú ọ̀rọ̀ tẹ́ lè sọ. We have our own Yoruba judiciary system where human rights will be respected. We need it. How long tá máa wà pẹ̀lú àwọn tó pé wọ́n máa pa wá? How long tá máa wà pẹ̀lú àwọn tó pé wọ́n máa fi tipátipá bá wa sùn? How long tá máa wà pẹ̀lú àwọn tó pé wọ́n máa mú àwọn ọba wa tó wọ́n máa pa wọ́n, tó wọ́n máa sun ọba? And nothing will be done to them. Ogun State tí Ògògó ti ń pariwo pé gómìnà Ogun State iná rẹ̀ wọ́n ṣe ná. That same Ogun State ní àwọn èèyàn ti di refugee. Ògògó bí Ògògó ò gbọ́ nípa pé àwọn èèyàn di refugee l'Ogun State. Bóyá Ògògó ò mọ̀ wípé àìmọye ọmọ Ogun State ti di ọmọ Benin Republic. Bóyá Ògògó ò rí fọ́tò tó ti sun ọmọ ọdún 3 mọ́lé. Maybe you guys will send the photo or the video of Ọba Odetola Joseph Ayinde, Olu of Agodo. Maybe you guys will send the photos and videos to Ogogo, or you will hashtag him. I need the judiciary tiwa tí ẹ pé èèyàn àwọn tí a gbowó fún kẹtẹ ṣọ́ wa, ẹ ò wá ní fa iná kẹra globe 20 20 naira sínú globe sínú iná tẹ fà. Then ẹ máa wá san ₦1 million fún àwọn kan láti campaign ẹ̀ fún yín. No, ó máa wà nínú judiciary pé ìwọ tó bá ti ṣe dáadáa, èdè kan lájọ ń sọ. All these governors can just come online kí wọ́n gbé àwọn igi lárí tí òyìnbó kan kalẹ̀ tí Yorùbá will not understand. Let's speak our own language. Jẹ́ ká jọ sọ́kójọ yéra wa, kí n gbọ́ nǹkan tó ń sọ, kó gbọ́ nǹkan tí mò ń sọ. That is why we need our own judiciary where human rights will be respected, not where the armies, the Boko Haram soldiers will be shooting at people on the streets. And Ọlọ́run ṣe pé most àwọn artists and actresses yẹn, wọ́n ti ń fi ara kó nísìn. Owó wa ló fi fix iná. How do we praise them? Because wọ́n fix iná. Ṣé iná tí wọ́n fix ó stop Boko Haram ní Ìbàdàn, Lagos Ìbàdàn Expressway ni? Maybe you should just hashtag Taiwo Hassan Ogogo. Maybe you should just hashtag him. Pẹ̀lú pé Ogun State ni wọ́n ti lọ wọ church, lọ ti ṣe night vigil, tí wọ́n ti lọ bá ọmọ 15 years sùn, tí wọ́n disvirgin ọmọ yẹn. And Ogun State governor ṣe iná, the street light. Kí nìyẹn mean? Lẹ́yìn fi ṣe street light. Kò tẹ́ councillor ṣe iṣẹ́ councillor, you praise governor for it. Ṣówó bàbá ẹ̀ ló fi ṣe ni? Dàpọ̀ Abíọ́dún, ṣòwò bàbá Dàpọ̀ Abíọ́dún ló fi ṣe ni? Kì í ṣòwò tiwa ni. Yorùbá nation la fẹ́. Níbi tí nǹkan tí mo máa lọ déédéé òun la fẹ́. Not àwọn tó pọ̀ máa kó wa lówó lọ, wọ́n máa fi gbogbo ìlú yáwó under 1999 constitution.
Tí àwọn kan máa àwọn Boko Haram máa wọ Yewa, tó máa lọ pa àwọn ará Yewa, tẹ́fọ̀dì máa sá kúrò nílùú, tí Governor Dàpọ̀ Abíọ́dún ò ní rí ọkàn ṣe, tó máa praise pé ó ṣe street light. Street light my foot. Ọmọ àlàdé, mo kí yín. That is number 8 lára àwọn benefits of Yorùbá land, Yorùbá nation.
Be respected.
Let's go to number 9.
9. Our security.
Our security, number 9.
We will be able to manage the security of Yoruba land. We control our army, navy, air force, police, secret
Number 9, our security. We will be able to manage the security of Yoruba land. We will control our army, our navy, our air force, police, secret agents and other agencies. Nǹkan tá a fẹ́ ní Yorùbá land nìyẹn, ní Yorùbá nation. Nǹkan tí a fẹ́ nìyẹn, tá a bá lè control security wa. Army wa ó máa jẹ́ ọmọ Yorùbá tó gbọ́ tèmi tí mo gbọ́ tiẹ̀. Kò kí ń ṣe àwọn army tó máa lọ sínú igbó, tó máa lọ sínú odidi ìlú, tó máa sọ nọ́ọ̀sì, tó máa sọ pé hútá hútá hútá. A ò fẹ́ àwọn army yẹn. A ò fẹ́ àwọn army tó máa wọ ìlú, tó máa yìnbọn fáwọn èèyàn. A ò fẹ́ àwọn army tó máa lọ sí Ogun State ní Yewa with the uniform, pẹ̀lú àwọn custom, with the uniform of custom, tí wọ́n máa pa àwọn ọmọ wa and nothing will be done about it. A ò fẹ́ army tó máa fẹ́ gbé àwọn ọmọ wa lọ pa, tó máa sọ èdè tí àwọn ọmọ wa ò ní gbọ́. A ò fẹ́ ọlọ́pàá tó máa wà lẹ́nu ọ̀nà ní ẹnu títì, tó máa yìnbọn pa àwọn èèyàn. Ẹ wo army tó yìnbọn pa àwọn èèyàn ní Lẹ́kì tó gètì yẹn, tó bá jẹ́ ọmọ Yorùbá ni, kò ní lè ṣe é. A ò fẹ́ àwọn army tó máa lọ kó wá nínú igbó kan, tó máa falagara kan sẹ̀kẹ̀, tí wọn ò gbọ́n tá àgbọ̀n nǹkan tí wọ́n ń sọ. A ò fẹ́ àwọn army kílàngò. Àwọn bàbá ọba, àwọn bàbá Awólọ́wọ̀, bàbá Jákàndé, wọ́n lo ìgbà nígbà tí wọn nígbà yẹn, ọlọ́pàá náà pé àwọn pólísì, ọlọ́pàá ọ̀pá náà mú dání. Tó bá tiẹ̀ máa gbé ìbọn, kò kí wọ́n máa gbébọn rìn lórí street. A fẹ́ àwọn ọlọ́pàá tó pé wọ́n máa dá ọmọ ní pure water dúró, wọ́n máa gba pure water lórí ẹ̀, wọ́n tún máa kó sanwó owó géètì. A fẹ́ air force tí wọ́n máa lọ máa bọ́ọ̀bù àwọn tó wà ní IDP camp, because a ò ní ní IDP camp nílẹ̀ Yorùbá. How many times ni àwọn air force lọ bọ́ọ̀bù IDP camp tó ní mistake ni? How many times? Thank you jàre, Akindele George. How many times làwọn kìíní lọ bọ́ǹbù ilẹ̀ Yorùbá, ẹ̀rọ lọ bọ́ǹbù IDP camp tó ní by mistake ni? A fẹ́, a máa lè control àwọn army wa, a máa lè control àwọn sójà wa. Army tó bá yìnbọn pààyàn, a ti mọ̀ pé army tó yìnbọn pààyàn, ọmọ ilé ìyá sílífà ni. A ti mọ̀ pé ọlọ́pàá tó yìnbọn síyàn, ọmọ ilé bàbá Kàbírù ni. Ó máa wà traceable. A ò fẹ́ bá àwọn èèyàn tí kò ní identity ṣe mọ́. A ò fẹ́ bá àwọn èèyàn tí kò ní identity, a ò fẹ́ bá wọn ṣe mọ́. A need Yorùbá nation wa, a need Yorùbá land wa where anybody bá ṣe anything, ọlọ́pàá tó mú èèyàn, ó máa wà traceable pé ọmọ àdúgbò báyìí ni, ọmọ ilé báyìí ni, tí òun náà dẹ̀ ní fẹ́ bà orúkọ àwọn bàbá ẹ̀ jẹ́, kò ní fẹ́ bà orúkọ ìdílé ẹ̀ jẹ́, kò ní mú yàn anyhow. Àwọn ọlọ́pàá wà láyé àtijọ́ láti safeguard ìlú. Àwọn secret security wa, secret agents wa á jẹ́ àwọn ọmọ Yorùbá tí wọ́n gbọ́ Yorùbá yanrantí, tí wọ́n mọ àṣà, ìṣe àti ẹ̀hún ìwúlò ẹ̀mí èèyàn, tí wọ́n máa ní respect fún ẹ̀mí ọmọ èèyàn, not àwọn kò gbédè. They don't hear me, mi ò wọn gbọ́ mi, mi ò gbọ́ wọn. A ò ní fẹ́ wé àwọn èèyàn yẹn. A ò ní fẹ́ àwọn secret agents, àwọn DSS, àwọn Boko Haram DSS, a ò ní fẹ́ wọn. Ara àwọn benefit ilẹ̀ Yorùbá nìyẹn, ẹni gbọ́dọ̀ gba Yorùbá nation.
Agents and other security agencies.
And Let's go on to number 10.
10. Immigration.
Immigration service wa.
We will be able to manage our immigration system, whereby we will only allow only people with genuine and good
We will be able to manage our immigration systems Where we will only allow people within genuine and good intention to enter into our country and
Intentions to enter into our country.
And anyone who violates our laws will be removed through deportation. America la wà yìí. America òun la wà yìí níbi tó yẹ pé àwọn èèyàn wọn ò lè wá ṣe wèrè l'Amẹ́ríkà, wọ́n á deport ẹ̀ dànù sílùú ẹ̀ ni. Amẹ́ríkà ń wojú àwọn tí wọ́n lè wọ ìlú wọn, tí wọ́n lè wá sí ìlú wọn, unlike Nàìjíríà tó yẹ pé àti ẹ̀ mọyì ọmọ onílùú tó wà nílùú tọ́kìlẹ̀ sábà mọyì immigrant tó ń wọlé ní ìlú tí ẹ̀yà Bello máa sọ fáwọn àwọn Boko Haram pé gbogbo àwọn Fúlàní tó wà ní the whole world o, Nàìjíríà nílùú wọn, kọ́ máa bọ̀ nílùú wọn. Nàìjíríà lè jẹ́ ìlú wọn, but àwọn fẹ́ Yorùbá nation níbi tó yẹ pé a máa lè manage immigration wa. Yorùbá nation will bring people under one voice. Èdè kan, àṣà kan, tó ń pè ní country ni bí a ti ń sọ èdè kan, àṣà kan, ìwà kan, ìmúra kan, oúnjẹ kan, tẹ́ ń ṣe everything ní ẹyọ kan. Not bí tẹ́yọ̀ kan ti ń jẹ túwó, tẹ́nìkan ti ń jẹ fúrádè nùnù, tẹ́nìkan ti ń jẹ úgú, tẹ́nìkan ti ń jẹ kinní kan. We just want a nation tó jẹ́ pé àsìkò ìlú wa will be under one umbrella. Immigration service wa, Boko Haram ò ní máa wọ ìlú wa anyhow, kó máa pààyàn anyhow without anything.
Anyone who violates our laws will be removed through deportation.
So
11.
Number 11, our ports.
We will be able to manage all our airports, seaports, and land port/borders. Hausa/Fulani will not be able to close our borders.
We will be able to manage all our airports, seaports, and land ports borders. Hausa Fulani will not be able to come close to our borders anymore. We will also have Yoruba construction, dry ports
anymore. We will also have our Yoruba Airways and construct dry port if need be.
if need be. Hausa Fulani, àwọn náà ní port àbí àbálá ní port.
Our medical care.
Hausa Fulani ló ń ṣe ọ̀gá ní port. Àbálá ní port o, ṣùgbọ́n Hausa Fulani ló ń ṣe ọ̀gá ní port. Yorùbá nation, ara àwọn benefits yẹn nìyẹn. Ìjọ ò lè máa rù kí pásítọ̀ máa sanra. Àwa tá ní port, ìyà ò lè máa jẹ wá káwọn ọmọ wa wọ́n wà unemployed. Kí àwọn èèyàn kan láti ìlú kan tí àti ẹ̀mọ́ tó ṣẹ̀ ti wá kọ́ wáyé pé àwọn ọmọ máa control port wa fún wa. A ò ní lè fara mọ́ yẹn. Port tiwa fi máa control port wa fún ara wa ni. So there are a lot of benefits you will get from Yoruba nation. Number 12, medical care wa.
We will be able to build our medical healthcare system that will be free and
We will be able to build our medical healthcare system that will be free and effective. Tẹ́ bá rántí, Yorùbá lóhùn mi, thank you. Tẹ́ bá rántí pàtó àwọn bàbá Awólọ́wọ̀ wà ń bẹ̀, our medical care was free and effective. Nítorí pé àwọn bàbá Awólọ́wọ̀, wọ́n mọ iyì, wọ́n mọ iyì èèyàn, wọ́n mọ iyì ẹ̀mí, wọ́n mọ iyì àlàáfíà, wọ́n ní ọpọlọ lórí. They have the love for the Yorubas, not àwọn tó wà níbẹ̀ sí pé under 1999 constitution they must dance to the Hausa Fulani tone. Nǹkan tí Hausa Fulani bá ní kí wọ́n ṣe ni wọ́n ṣe, nítorí pé ìkà làwọn náà tẹ́lẹ̀. Ẹni tí wọ́n rán níkà tó ṣe ìkà, ẹ bá mi gbọ́, ìkà ló ń fún ara ẹ̀. Oh my good God. Fídíò ọba yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ send sí mi nísìn. I might not be able to show you fully. Fídíò ọba yẹn, because òun náà ṣẹ̀ṣẹ̀ send sí mi nísìn. I might not be able to show it to you fully.
But I don't know if you'll be able to see this, torí mi fẹ́ kọ́ lọ ṣe kinní mi. Ẹ ti rí fídíò ni, fídíò ọba àti ìjòyè, bóyá àwọn boys ẹ̀ tí wọ́n pa náà yẹ sẹ́ẹ̀dì sí mi nísìn. Wọ́n lọ pa ọba, wọ́n sun ọba mọ́lé nílẹ̀ Yorùbá. We don't need to live with all these people. Àwọn àtàwọn people yà kì í ṣe nǹkan kan náà. Nobody should come online and tell me Nigeria is one. Tẹ́yìn náà bá ń wọ̀ ẹ́ mọ̀ pé ọkọ̀ lárí one Nigeria, one Nigeria. America will not come out and say one one America. Ṣé ti bọ́ bí sí Japan sọ pé one one Japan rí? China ò ní sọ pé one Japan, one China. British will never say one British. Why are we saying one Nigeria, one Nigeria? There is something behind that one Nigeria. Definitely we are not one. Why tí wọ́n advertise one Nigeria, one Nigeria? Why tí àwọn other countries tí wọ́n máa pe one America, one England? Even Kútọ́nù níbẹ̀ yẹn kò ní sọ pé one Kútọ́nù or one Ghana. Definitely there is a fraud behind that one tí wọ́n fi sí Nigeria. We are not one. Pẹ̀lú múra mi, ibikíbi tí mo bá dé, wọ́n mọ̀ pé ọmọ Yorùbá ni mí. Igbo ò ní múra báyìí, Haúsá ò ní múra báyìí, èmi náà dẹ̀ lè wọ aṣọ wọn. A ò jẹ oúnjẹ kan náà, a ò mómi kan náà. A ní ní governor tó jẹ́ pé tí àwọn èèyàn bá bímọ sí hospital, ó máa ní kó lọ fún wọn ní ₦500. Ṣebí nínú wọn Nàìjíríà láti rí governor tó bọ́ta pé ẹ nígbà tó bá bímọ sí hospital, federal hospital government, ó yàn tàtú sí ₦500. ₦500, kí ló rà? Wọ́n wá bí ó ní ₦500 pé owó ni o for poor people. So àwọn mọ̀ pé àwọn èèyàn poor ní Nàìjíríà, wọ́n lè ṣe ń dó sórí one Nàìjíríà. Àwa ò ní fẹ́ yẹn. We were able to build our own medical healthcare system that will be free and effective, gẹ́gẹ́ bí àwọn bàbá Awólọ́wọ̀ ṣe ṣe, bí àwọn bàbá Jákàndé ṣe ṣe. We need to do all those things. And if you are here asking me pé owó òun náà fẹ́ fi ṣàwọ̀ kínní yẹn, owó wà nílẹ̀ Yorùbá. We have lot of ọmọ Yorùbá. Wọ́n ní how many emirs have they burnt? Wọn ò tí ì sun emir kankan. Ilẹ̀ Yorùbá náà ti ń pa ọba, wọ́n ti pa Olúfọ́n, tẹ̀sán náà fi ṣe. There are a lot of Yorùbá people tẹ́ pé wọ́n ti lò 50, 30, 40, 20 years ní abroad tí wọ́n fẹ́ wá sí ilé.
There will be free education for pupils from primary school to secondary school. University loan slash
Our education, number 13. There will be free education for pupils from primary school to secondary school. University loan grant will be available. Ní ayé àwọn bàbá Awólọ́wọ̀, primary school ọ̀fẹ́ ni. Ara àwọn product bàbá Awólọ́wọ̀ làwa. Secondary school ọ̀fẹ́ ni. Ara àwọn gbayì Àṣọlá, ara àwọn product bàbá Awólọ́wọ̀ làwa. Àwọn ọmọ tó lọ sí yunifásitì níbí bíi lẹ́yìn àwọn bàbá Awólọ́wọ̀, ọ̀fẹ́ ni. Because the Hausa Fulani, wọn ò value education. They don't care about education. Ránkàdédé ránkàdédé, sọnùkù sọnùkù, ó ti parí. Tó bá ti sọ èdè síra wọn, wọ́n ti fún wọn ní application. Àwọn onídà supply submit application ọkọ̀. Tó bá ti sọ èdè síra wọn, wọ́n máa gbà wọ́n síbi iṣẹ́ ni. Nítorí pé wọn ò value education, wọ́n ṣe disvalue education Nàìjíríà. Àwọn ọmọ wọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó lọ sí ẹ tó ń kàwé, àwọn náà ní Boko Haram. They say book is haram. Ọ̀sẹ́ni mo kí yín, book haram. Àwọn bàbá Awólọ́wọ̀ kàwé, àwọn Akíntọ́lá and co, àwọn bàbá Jákàndé, àwọn tí ń kàwé nígbà táwọn bàbá bàbá àwọn Buhari tí wọn mọ̀kàn tó ń jẹ̀wé. Àwọn ọ̀rọ̀dìrán wọn ti dé sí, wọ́n ní haram ìwé kíkà. Western education is haram in Nigeria. We want Yorùbá nation níbi tó yẹ pé education wa, primary school, á padà sí báwọn bàbá Awólọ́wọ̀, àwọn bàbá Jákàndé bọ́n yẹ ṣe nígbà yẹn, tí primary school máa jẹ́ ọ̀fẹ́, secondary school máa jẹ́ ọ̀fẹ́, bí wọ́n ṣe ń ṣe ní Amẹ́ríkà nìyẹn. Tó bá wọ university, o lè gba loan. Yes, there was free education and free school, free hospital. O lè gba loan tó bá wọ university.
Bí wọ́n ṣe ń ṣe níbi bíi nìyẹn. Àwọn táwa níbi kì í ṣe pé a ní owó kan tàbí ràn wọ́n wá ní yunifásitì, but loan wà tó pé tọmọ yẹn bá kọ́ ní school, á lè máa fi loan yẹn, tó bá ti ń bẹ̀rẹ̀ iṣẹ́, á lè máa sanwó yẹn díẹ̀díẹ̀. Àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá ti pọ̀ ní ìlú yìí tó yẹ pé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́. YouTube, máa ṣì kí yín o, máa kí ẹ̀yin tó wà ní YouTube. God bless you guys. Adébáyọ̀, kú ètò, ẹ ṣeun, ẹ ṣé, God bless you. Adébáyọ̀ Ọ̀jọ̀mọ̀, God bless you. Mo kí gbogbo yín. Odò àtidé, I always love you. Bilikis Fọlákẹ́, ẹ ṣé, mo dúpẹ́ ìyá mi. God bless you guys. We just have to enlighten our people about the benefit of Yorùbá nation. Àwọn ìyá kan wà níbi tẹ́ pé wọ́n ti lò 30, 40, 50 years níbi bíi tí wọ́n ti ṣiṣẹ́, tí wọ́n ti kó owó jọ, tí wọ́n ti ṣe iṣẹ́, tí wọ́n ti kó owó jọ. Ìyá mi ti wà nílùú, wọn ò tí ì bí Yorùbá wuyì, wọ́n fẹ́ padà sílé. Ní Amẹ́ríkà, ní England, ní China, àwọn ọmọ wo ni wọ́n ń lò fún àwọn construction job wọn? Àwọn ọmọ Yorùbá ni. Most àwọn tó ṣe teacher níbi bíi, ọmọ Yorùbá ló pọ̀ ńbẹ̀. Ẹ lọ sí hospital, ọmọ Yorùbá lè máa bá tó pọ̀ ńbẹ̀ tó ń ṣiṣẹ́. Ẹ bá gba Yorùbá nation, everybody will come home láti wá establish, láti wá practice nǹkan tí wọ́n ti learn ní abroad. Ọmọ Fúlàní mélòó ló wà nílùú yìí tó ń ṣe wàhálà báwa ṣe ń ṣe wàhálà yìí? We need our own Yorùbá nation níbi tí a ti máa lè sọ fún àwọn èèyàn pé ìlú wa lélẹ́yìí o, free education la fẹ́ máa ṣe, not ìlú táwọn kọ́kọ́ máa wà tí wọ́n kàn máa ṣe rádaràda, not ìlú tó ti máa gé ọba, tó ti máa mú ọba, tó ti máa gé ọba lọ́rùn. We don't need it. That's number 13. Fídíò bá ṣe wá ń pump up lórí kìnìún, wọ́n ti send ọba tí wọ́n ọba tó ń ṣe pa ń sán yẹ̀yẹ̀ send ẹ̀ sí mi ń sìn.
14. Resurrection of Chief Awolowo's Western Region Industrial Projects.
Number 14.
The resurrection of these projects will help to create jobs and
Restoration of Chief Awolowo Western Region Industrial Project. The restoration of this project will help to create jobs and end poverty. Restoration of Chief Obafemi Awolowo Western Region Industrial Project. Àwọn bàbá Awólọ́wọ̀, lẹ́yìn ìgbà tí wọ́n ń ṣe ìjọba, owó èédú, owó kòkó ni wọ́n fi wọ́n gba àwọn governors olè tó wọ́n ń jalè nísìn ni wọ́n fi wọ́n wọn ní school. Nígbà yẹn, àwọn bàbá Awólọ́wọ̀, wọn ò depend lórí owó epo. Àwọn bàbá Awólọ́wọ̀, wọn ò depend lórí owó epo, owó kòkó, owó èédú, owó gold wà nílẹ̀ Yorùbá, owó òbí ni wọ́n fi ń kọ́ àwọn ilé olówó pọ́kú, ni wọ́n fi ń kọ́ àwọn ìsọ̀ ìgbàlódé olówó pọ́kú. Inú owó yẹn làwa ti lọ sí school, inú owó yẹn làwa ti gba free education, láti gba free hospital. A ní láti eradicate poverty ní ilẹ̀ Yorùbá, ní ìlú tó pé àwọn àgbẹ̀ wa, wọ́n á lè fi ọkàn gbin ọkọ̀ kan gbin oko, wọ́n á lè ṣe ọ̀gbìn. Fúlàní kò ní lọ pa àwọn àgbẹ̀ wa mọ́nú oko. We need Yorùbá nation for all those things. Níbi tí pé àwọn bàbá Awólọ́wọ̀ tí wọ́n ti ń supply oúnjẹ jáde fún Amẹ́ríkà, wọ́n supply oúnjẹ jáde fún London, àwọn British countries yẹn. We need the restoration of Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Western Region Industrial Project. Project tí bàbá yẹn ń ṣe ní ayé ìgbà tiwọn. The project was stopped by the Northerners because they don't need anything good to the western part. So for how long are we continue to be slave in our own land, in our own country? How long no more destabilize the culture and heritage wa? Tell Malade, God bless you, sir. Odua, God bless you. How long no more destabilize our heritage and culture wa? Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá Kò ì pé o, kò ì pé o. Ohun táwọn bàbá Awólọ́wọ̀ fi sí wa lẹ́nu gbà yẹn ni. Operation Feed the Nation níjọba tún gbé dé. Wọ́n sọ fún wa nípa iṣẹ́ àgbẹ̀ kébi má pa wá. Wọ́n sọ fún wa nípa iṣẹ́ ọ̀gbìn kébi má pa wá lẹ́yìn wá ọ̀la. Ṣé ebi ò ti máa pa ọmọ Yorùbá nísìn? Ṣé ebi ò ti máa pa ọmọ Yorùbá nísìn? Ebi ti ń pa ọmọ Yorùbá nísìn. Ìyà ti ń jẹ ọmọ Yorùbá nísìn. Ọmọ Yorùbá tí wọ́n ti fẹsẹ̀ rìn lọ sí abroad tó pé wọ́n wá greener pastures. Ọmọ Yorùbá ti fi ẹsẹ̀, ọmọ Yorùbá ti lọ ṣe aṣẹ́wó ní ìlú òyìn, ní ìlú òdì kejì. Wọ́n ti ń pa ọmọ Yorùbá nípakúpa nítorí pé ebi ti ń pa ọmọ Yorùbá. Ọmọ Yorùbá ti ń gbé ọmọ Yorùbá ṣògùn owó. Wọ́n ti ń ta orí èèyàn ní ₦5,000 ní Nàìjíríà, orí alààyè. Even said pé kò kí n ṣe orí òkú ló máa ń lò. Wọ́n tó bá fún ní 5,000, tó bá ti parí tán, wọ́n gba 5,000, òun á jẹun, òun á mutí. Dẹ̀nà wàá tún bọ̀sẹ̀, wàá tún lọ hunt fún orí mi. Orí mẹ́rin ló fẹ́ gé kó tó ní 1 million? Mọ́tẹ́lẹ̀ máa gé orí alàyè fún ₦5,000. A ní láti ṣiṣẹ́ àgbẹ̀ wa, a ní láti ṣiṣẹ́ ọ̀gbìn wa, a ní láti ṣiṣẹ́ táwọn bàbá bàbá wa tí wọ́n fi lé wa lọ́wọ́.
End poverty. 15.
So,
Yoruba Football Premier League and other sports.
Yoruba Football Premier League and other sports.
Many Yoruba youths are football lovers and full of energy.
Many Yoruba youths are football lovers and they're full of energy.
We will invest in this area to help develop their football career.
We need to invest in this area to help develop our football career. Àwọn wo ni wọ́n ń gbá football jù? Kì í ṣe àwọn ọmọ Yorùbá wa ni. Àwọn ni wọ́n ń bet jù, àwọn ni wọ́n ń gbá bọ́ọ̀lù. A ní láti fi owó wọ́n dẹ̀, àwọn èèyàn wá dẹ̀ strong. We are educated, we are well-being, we are strong, we are talented, we are full of energy. We need to do something about this. We need to invest lórí football àwọn èèyàn, lórí career àwọn èèyàn, lórí sport, lórí eré sísá. When we were growing up, a mọ̀ nípa Falilat Ògúnkọ̀yà, Mary Onyali. Ààrẹ ọmọ Fúlàní kankan lára àwọn tó ń ṣe sport fún wa nígbà yẹn. Ẹ̀wọ̀n tó ń gbá bọ́ọ̀lù nísìn náà, tẹ́ bá kó 50 wọn jọ, bóyá máa rí Fúlàní ẹyọ kan àbí méjì, because àwọn bàbá wọn wà ní the port wa tí wọ́n ń gba owó. We need to invest on our boys. Go to Ajégúnlẹ̀ area. Ẹ lọ sí Ajégúnlẹ̀, ẹ lọ sí àwọn ìsàlẹ̀ Èkó. Ọjọ́ Sunday, ayé àwọn Bàjákàndé, Bàjákàndé, àwọn ẹ̀ máa ń rìn káàkiri nígbà yẹn ni. Ọmọ tó bá ti wà talented, they will support you. Bàbá Jákàndé support me to his blessed memory. Kọ́lọ́ máa fi fọ̀nkẹ́ bàbá yẹn. He supported me nípa eré sísá when I was in school. The first time tí mo wọ ọ́fíìsì Bàbá Jákàndé, tí mo rí picture mi bẹ̀, I was so excited, I was so happy pé career eré sísá yìí, mo fẹ́ mú lókùnkúndùn. Until when Buhari came to power, tó dà gbogbo ẹ̀rú kọ́lọ́ bẹ́ẹ̀ ká bá fẹ́ lé ọ̀dà wò pọ̀. Yorùbá Nation football, there will be nothing like Buhari call. Buhari ò ní call yín, so you will be win, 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 one. Àwọn máa win ní lágbára Elédùmarè. No, Buhari will not call you. We will invest on our. Ẹ wo Joshua náà, ọmọ Yorùbá ni Joshua, Anthony Joshua. Ẹ ọlọ́dọ̀ bá dẹ̀ fún Buhari ṣẹ́rí nǹkan tó hẹ́ǹdì ẹ̀. Ìjọ tí wọ́n ní wọ́n ṣe ọ̀rọ̀ àwọn fallen heroes, tí wọ́n pay tribute to the fallen heroes, Buhari lọ fọwọ́ kan ẹyẹlé. The pigeon refused to fly. Ṣé ìgbà tí pigeon ò fly, ẹ expect kí eagle fly? When pigeon refuse to, Buhari touch the pigeon and the pigeon refuse to fly. So you expect Buhari to make a video call with the eagles and you expect them to fly? They will just fall down and they cannot fly because wọ́n ti fojú kan ohun tó yẹ kán fojú kan. Yorùbá Nation, a máa ní àwọn olórí gidi tó yẹ pé A máa yàn wọ́n tó máa ní àlùbáríkà. Pásítọ̀ ló fẹ́ ṣe ni, wà á mọ̀ tó pastorize ẹ̀ tó máa fi jẹ́ àlùbáríkà. Àfáà ní ẹni àámọ̀, oníṣẹ̀ṣe ló fẹ́ ṣe ni àámọ̀, not president tó yẹ pé wọ́n máa pé. Abeg, we want Yorùbá nation, we need Yorùbá nation. So ibi tí ó dé dúró nìyẹn. You can share this video, yẹ kí àwọn tí wọn àmọ́ Yorùbá tí wọn ò tí rí wò, kí wọ́n rí wò why we need Yorùbá nation, why we need Yorùbá nation. Yẹ kí àwọn èèyàn kí wọ́n rí why we need Yorùbá nation wò. Then mo fẹ́ lọ sí ọ̀dọ̀ Ṣèyí Mákindé. Nǹkan tó ń fly lọ pé rúgà, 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 pé rúgà ń lọ. Governor Ṣèyí Mákindé, I doubt you. Àwọn èèyàn ní wọ́n ti ń ṣe ruga settlement sí Ọ̀yọ́ State. I am here to talk to the agitators, the Yoruba freedom fighters, Yoruba warriors. Please don't do anything yet. That's my own opinion, my own advice. Please don't do anything yet. Nítorí pé àwọn ìjọba tó wà níbẹ̀ nísìn, àwọn ìjọba tí wọ́n mẹjọ́ rò ni. Let's see what you don't want Nigeria to win. Ọ̀hún lè win, Buhari ti pè wọ́n. Let's see what is going on ní Ọ̀yọ́ State. Ẹ má yẹ kí wọ́n sọ orí wa papọ̀ bí wọ́n even there Tinubu, ohun tó ń da Tinubu láàmú nísìn. Ẹ jẹ́ kí n sọ nìkan fún yín. Tinubu also call Buhari, àbí Buhari call Tinubu? Tinubu call Buhari to become Nigerian president, àbí Buhari call Tinubu to assist him to become Nigerian president? Look at what happened to Tinubu now. Maybe if Tinubu have not called Buhari to become Nigerian president, maybe by now àwọn ọmọ Yorùbá, we will have fought for Tinubu. Let's be sincere. Let's just be sincere. If Tinubu have not called Buhari to become Nigeria president, if Tinubu has not associated with Buhari, if he has not associated with Buhari, maybe he will have been the president of Nigeria by now, by 2023. Trust me. If Tinubu has not have anything, any interaction with Buhari, Buhari contested three times, ó dẹ̀ fail. Now Tinubu, if you tẹ́ bá ti ní anything ṣe pẹ̀lú àwọn people yẹn, àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, èèyàn, you put your future at risk. Now Tinubu ń sìn, ó ti sacrifice the ambition, presidential ambition ẹ̀ fún Buhari báyìí, because when Buhari came to power, ó jẹ́ ká mọ̀ wípé payanpayan lòun, and Tinubu tó mú wá, I'm hold responsible for it. It's not that ọmọ Yorùbá hate Tinubu. Ọmọ Yorùbá never hate Tinubu, but because Buhari, Tinubu associated with Buhari. Thank you, Adebayo. Excellent. We are doing it together. Because Tinubu associated with Buhari, ẹ̀rọ admission tiẹ̀ náà sì ẹ̀rí tí ẹ̀rí bí association pẹ̀lú Buhari, ẹ̀rí tó ti òun náà dé. We don't want those kind of people. A ò fẹ́ irú èèyàn bẹ́ẹ̀ yẹn. A fẹ́ èèyàn tó yẹ pé ó máa jẹ́ ẹlẹ́sẹ̀ tó dáa. Láyé àtijọ́, tó bá máa bí ọmọ wọn, á wà àkọsẹ̀já ayé ẹ̀. Assuming we are Yoruba people, we will have wo àkọsẹ̀já ayé Buhari before we put Buhari there. Nobody wo àkọsẹ̀já ayé Buhari. They just put Buhari, they just impose Buhari on us because they believe they are the you can't question me. When I talk, you don't talk. They just impose Buhari on us, and that imposition ó ti affect àwọn náà nísìn. Àwọn àkọsẹ̀jáyé Buhari àṣegbà kí Buhari jẹ president lè wà lórí. So we need a nation, Yorùbá nation, níbi tó yẹ pé a ti máa lè ṣe dáadáa, níbi tó yẹ pé ìlú wa ti máa lè dá tí ò ní sí wàhálà. Nǹkan tá a nídìí nìyẹn, níbi tí ò ní sí wàhálà ní ìlú wa, òun la nídìí. And going back to Ṣèyí Mákindé, Governor Ṣèyí Mákindé, wọ́n ní wọ́n ti ń ṣe ruga settlement ní Ọ̀yọ́ State. Mo doubt yín sà, Governor Ṣèyí Mákindé, mo doubt yín wípé ẹ ní dánwó ẹ̀ wò. That is why tí mo sọ pé kí àwọn ọmọ Yorùbá nísìn kí wọ́n dìde, kí wọ́n má bára wọn jà.
This might be political problem, political strategy. Ó lè jẹ́ àwọn politics wọ́n fẹ́ lo kinní yẹn. Ó lè jẹ́ àwọn politics ni wọ́n fẹ́ lo kinní yẹn láti jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ láti Ọ̀yọ́.
What are the benefits of Yoruba nation? 1. Our Yoruba identity.
Ṣe mọ̀ pé wọ́n fẹ́ Ọ̀yọ́? They want Ọ̀yọ́.
We will get our original and God-given Yoruba identity back.
I have been saying this for long.
We are Yoruba citizens.
They want Ọ̀yọ́.
We are not Nigerian citizens.
Wọ́n fẹ́ kí wàhálà bẹ̀rẹ̀ láti Ọ̀yọ́ ni.
2. Our Yoruba language. We will revive our Yoruba language back.
They just want the problem to start from Ọ̀yọ́ State.
This will help in restoring our culture and heritage. Languages are secret codes of communication in our everyday lives.
They want the problem to start from Ọ̀yọ́ State. So àwọn ẹ̀yin warriors, ẹ má lọ bá Ṣèyí Mákindé ní Ọ̀yọ́ State. Ẹ fi Ṣèyí Mákindé sílẹ̀. Ẹ jẹ́ kó ṣe tó lóun fẹ́ ṣe.
Our kids will be encouraged to speak our language in schools and not be ashamed to speak it.
Tó bá yẹ pé lóòótọ́ ruga wọ́n fẹ́ ṣe ruga settlement sọ́yọ́ State, ẹ jẹ́ kí wọ́n kọ́ tán.
3. Our passport.
Tó bá yẹ pé lóòótọ́ kì í pé àwọn APC àbáwọn PDP míì ni wọ́n fẹ́ ṣe kíní yẹn láti kó bá Ṣèyí Mákindé.
We will have our own Yoruba passport. We will be Yoruba citizens and not Nigerians. Other countries now see Nigerians as a terrorist. We are not Nigerians and we are not terrorists.
So ẹ kéèyàn kan má fa wàhálà, ẹ má ẹ̀ka bára wa jà. The Fulanis, wọ́n believe lórí divide and rule.
4. Our currency.
Wọ́n ti divide Tinubu àti Ọ̀ṣínbàjò.
We will be able to print our own Yoruba currency with more value.
Wọ́n ti divide, they have succeeded in dividing all the politicians in Southwest.
5. Our resource control. We will be able to control and manage our own almighty God-given resources.
Southwest nísìnyí, wọ́n ti divide our politicians wa. So ẹ má yẹ kéèyàn kan divide wa. Let's focus on Yorùbá nation.
6. Our constitution.
Let's focus on how Sunday Igboho ọmọ Adéyẹmọ will be released.
We will write our own Yoruba constitution which will define our system of government. The Yoruba parliamentary government.
Ẹ ká focus báwọn Sunday ọmọ Adéyẹmọ báyìí máa release ẹ̀, báyìí ṣe máa gba ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá á jú wa ṣe o.
All our kings will function independently and their post will be ceremonial to maintain our culture and traditions.
Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ilẹ̀ Yorùbá ò ní dàrú ní agbára tí Ọlọ́run ọba. A ò ní kan ìdààmú o. Ilẹ̀ olómìnira wa ó máa tutù fún wa.
Newly appointed politicians will have to visit the royals for traditional slash ceremonial blessing.
Àwọn culture wa, àwọn heritage wa, níbi tí Yorùbá wí máa ti lè wálé, tí máa ti lè wọ aṣọ báyìí, níbi tí àwọn òyìnbó ti máa wá sí ìlú wa, tó máa wá ṣe tourist,
This way, our kings will earn their respects. 7. Yoruba Prime Minister will be invited by the House for questioning slash discussion on the state of the economy every week by oppositions.
tó máa ṣe tourism, tí ò ní sí pé Boko Haram jí wọn gbé, tí ò ní sí pé wọ́n jí wọn pa, tí Ìbàdàn Express Road, Lagos Ìbàdàn Express Road tó máa ti wà ní ọ̀nà tí àwọn èèyàn lè gbà, tí wọ́n ní máa kidnap wọn, ní ìlú tó yẹ pé ẹ̀hún gọ́vnà kò ní ṣe kí náà ń pè street light.
8. Judiciary. We will have our own Yoruba judiciary system where human rights will be respected.
Gọ́vnà ò ní fi ₦2,000 ṣe street light, kó wá san ₦1 million fowó campaign pé kó bá fi campaign pé òun ṣe street light.
9. Our security. We will be able to manage the security of Yoruba land. We control our army, navy, air force, police, secret agents, and other security agencies.
Ìlú yẹn la fẹ́. Yorùbá land yẹn la fẹ́. Yorùbá land yẹn la nídìí. Yorùbá land yẹn la máa gbà ní àṣẹ Ọlọ́run ọba.
10. Immigration.
Yorùbá land níbi tó pé àwọn èèyàn kan ò kàn lè wọlú wa anyhow.
We will be able to manage our immigration systems, whereby we will only allow only people with genuine and good intentions to enter into our country.
Tí èèyàn kan ò kàn lè wọlú wa anyhow, àwọn Yorùbá land tá a fẹ́ nìyẹn. Ibi táwọn èèyàn ọba wa tí wọ́n máa ti earn respect wọn, dignity wọn, tí wọ́n ní lọ máa pa wọ́n mọ́lé báyìí, pa ọba kan mọ́lé lọ́sàn-án yìí nísìn.
Anyone who violates our laws will be removed through deportation. 11. Our ports.
Ìlú tá a fẹ́ nìyẹn, níbi tí port wa máa ti jẹ́ port wa,
We will be able to manage all our airports, seaports, and land ports slash borders.
láti máa manage port wa, tí ò ní sí pé èèyàn kan máa kàn wọlé láti border, tí ò ní sí pé èèyàn kan máa ti border àti border south west á sì ti north kalẹ̀.
Hausa slash Fulani will not be able to close our borders anymore. We will also have our Yoruba airways and construct dry port if need be.
Àwọn Yorùbá nation tá a fẹ́ nìyẹn. We have lot of benefits. Please support Yorùbá nation.
12. Our medical care.
Please support Yorùbá nation. Please support Yorùbá nation.
We will be able to build our medical healthcare system that will be free and effective.
Tó bá jẹ́ ọmọ Yorùbá, we want Yorùbá nation. Kéré o, kéré o, ilẹ̀ lómìnira la fẹ́. Ẹ support Yorùbá nation.
13. Our education.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má tẹ̀lé àwọn olóṣèlú.
There will be free education for pupils from primary school to secondary school.
Ẹ má yẹ kó fún yín one thousand naira, ẹ má yẹ kó fún yín sẹ̀mọ́fìtà kó tún fi gba ọdún 8 míì lọ́wọ́ yín.
University loans slash grants will be available.
Ẹ má tẹ̀lé campaign wọn. Ẹ ro ọjọ́ ọ̀la, ọ̀rọ̀ ọjọ́ ọ̀la àwọn ọmọ yín.
14.
Ẹ wò pé ìlú yìí náà làwọn bàbá Awólọ́wọ̀ ni wọ́n ti ṣe ìlú
Resurrection of Chief Awolowo's Western Region Industrial Projects. The resurrection of these projects will help to create jobs and end poverty.
tí wọ́n dẹ̀ ṣe dáadáa. Ẹ wo gbogbo yẹn, ẹ má fi tẹ̀lé àwọn olóṣèlú yìí. Mò ń bẹ̀ yín ní ẹ jọ̀ọ́.
15.
Yorùbá nation la fẹ́. Ẹ polongo, ẹ pariwo Yorùbá nation.
Yoruba Football Premier League and other sports. Many Yoruba youths are football lovers and full of energy.
A fẹ́ tó yẹ pé Nigerian government wọ́n máa mú generator, wọ́n máa fi máa repair transformer.
We will invest in this area to help develop their football career.
Abẹ́rẹ́ ayé báyìí, wọ́n mú generator, wọ́n fi repair transformer. Ṣáyé nìyẹn? Ṣèlú nìyẹn? We stand with Sunday Adéyẹmọ Ìgbòho ṣá o. Gómìnà Ṣèyí Mákindé, à ń dúró dè yín o. Ruga settlement, èmi Yorùbá wuyì, mi ò believe nǹkan táwọn èèyàn sọ until tó bá come to pass.
Tá bá pé Ruga settlement pé Ọ̀yọ́ State ẹ ti fẹ́ bẹ́ kí wàhálà bẹ̀rẹ̀, then we will know what you are doing. Ẹ ṣe, please, ẹ pariwo ìbò, ẹ pariwo Yorùbá Nation, ẹ má dìbò, ẹ pariwo Yorùbá Nation la fẹ́ o. Yorùbá Wuyi, I love you so much, I love you so much. Please, see you guys next time. Ẹ bá wa sọ fún wọn kọ́ má tà wá o.